Àrà ló fi dáyé sórí omi, ọba ní ìmọ́lẹ̀ ojú rẹ̀ la fi ríran, ọba ní. Kò fi tẹ̀sẹ̀ wá pa owó rẹ̀ o, ọba ní. Ó tún bẹ̀bẹ̀ fún wa lórí ìtẹ́ o, ọba ló jẹ́. Àrà ló fi dáyé sórí omi, ọba ní. Ìmọ́lẹ̀ ojú rẹ̀ la fi ríran, ọba ní.
Òkùnkùn lè borí
Ẹgbẹ́ga, ẹgbẹ́ga o, ọba ló jẹ́. Ẹgbẹ́ga, ẹgbẹ́ga o, ọba ní. Ẹgbẹ́ga, ẹgbẹ́ga o ní gbogbo àgbáyé.
Ẹgbẹ́ Jésù lékè.
Gbogbo ìjọ Kristi láyé, ẹ bá mi gbéga, ọba ní.
Ẹgbẹ́ga, ẹgbẹ́ga o, ọba ní.
Olùràpadà tó rọkàn mi
Ẹgbẹ́ga, ẹgbẹ́ga o,
ọba ló jẹ́, ọba ni ó.
Ẹgbẹ́ga, ẹgbẹ́ga o,
Olùgbàlà tó fìfẹ́ ńlá gbà wá.
Ẹgbẹ́ga, ẹgbẹ́ga o, ọba ní.
Ìyanu tó fi yọ mí nínú ìṣubú àkàkà tán ni. Ẹ̀jẹ̀ orí igi ló yọ mí kúrò nú ègún, ó ṣeun.